Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tèmi, ṣàlàfíà ni mo bá yín gẹ́gẹ́ bí èmi Upon by Two ṣe wà lẹ́ni. Thank you for joining me. May God continue to bless you. Lórí ti tèní, ṣe bẹ́ẹ̀ rí fídíò kan tó ń circulate tí arákùnrin kan tó gbé ọmọ ọlọ́jà, ọmọ ọlọ́jà ni màá pè wọ́n. Kí ló ṣẹlẹ̀? Owó tí obìnrin yóò expect, 40,000 ó charge. Arákùnrin yẹn dẹ̀ fún ní 50,000. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n ṣe tán, ó jí passport, ó jí diamond, ó jí gold necklace. Like, a ní o fẹ́ ṣe relationship pẹ̀lú obìnrin, like ó wà ń lo òyìnbó, yes, ẹ mọ̀ pé sápá lẹ́wà, sápá in the sense that ó lè mọ̀ sóbìnrin nílùú òyìnbó, wàhálà obìnrin ìlú òyìnbó yóò ti pọ̀ jù. Bóyá nǹkan tẹ́ ẹ̀ rò nìyẹn. Ẹ ti believe pé Nàìjíríà, tẹ́ bá débẹ̀, ah, màá máa ṣọmọ o. Tí bá dé Nàìjíríà, màá máa ṣọmọ. Ṣé bí ọmọ anyhow ni? Tí bá dé Nàìjíríà, màá máa ṣọmọ. Ṣé bí ọmọ anyhow ni? Ṣé bí irú àwọn tó ń jí yín nìkan ni? Àní kẹ́ ẹ tó kúrò nílùú òyìnbó yẹn, ẹ kọ́kọ́ ṣe relationship, ẹ bẹ̀rẹ̀ relationship kan, kẹ́ ẹ ti understand irú obìnrin tó, irú èèyàn tóbìnrin yẹn jẹ́. Obìnrin tó bá jẹ́ olè gan nínú sọ̀rọ̀ sí ẹ, ẹ ti máa understand. Bẹ́ẹ̀ bá tiẹ̀ understand, ṣóyè yín, ẹ ti mọ̀ pé lè mo mọ̀ délédélé, ẹ ti ẹ̀ bẹ̀rù àrùn ni. Bí ẹ̀yin kan lọ́kàn bí gbogbo ẹ ṣe rí, ayé kidnapping, ayé rituals, like mi ò nígbàgbọ́ pé àwọn kan ṣì ń practice kíní yẹn up to now. Ayé tó yẹ kẹ́ fi orí ara yín pamọ́, kẹ́ bẹ̀rù orí ara yín. Like àwọn èèyàn wọ láti abroad, àrí bí wọ́n ṣe ń ṣe ìgbésí ayé wọn, àrí bí wọ́n ṣe ń ṣe wọ́n sí. Ìwọ Ọlọ́run wá ṣọ̀wọ́, the next tó wàá ṣe òun ni kó lọ gbóbìnrin tó tiẹ̀ mọ̀ rí. Like 50,000 ní economy wa yìí, àwọn bàbá ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin, wọ́n lè mọ̀ rí fún ìyàwó wọn ní oṣù kan. Like 50,000, ó dẹ̀ wá fún obìnrin, ó yẹ kóbìnrin yẹn wà grateful bẹ́ẹ̀, nítorí pé bẹ́ẹ̀ ṣe gbé, bẹ́ẹ̀ ṣe mú un. Ẹ̀yin tèmi, mo ṣe program yìí báyìí nítorí pé kí n lè discuss, kórí yín lè wà wide, ibi tí àwọn obìnrin máa ń di nǹkan sí. Ẹ lè ti rí lot of it ní rí lórí social media. Ok, màá show video yẹn, mo mọ̀ pé ti rí. Even I showed it on my page níbì kan. Ẹ woru ọkùnrin yẹn tún gbogbo báàgì ẹ̀, kò rí àwọn nǹkan tó ń wá. Ẹ́ ibi tí wọ́n ti mú passport, bí ẹni pé ó fi síbi ibi tán rẹ̀ ní ibi tán ẹ̀ mọ́ bí ikùn ẹ́. Ibi tó ti mú chain, mi ò tiẹ̀ understand bó tó ti mú chain, bóyá ó rí ẹ̀ ní o, bí ọmú ni, kò tiẹ̀ yé mi. Like wọ́n gbóbìnrin kan mú nílẹ̀ lẹ́ẹ̀ bíbá láìpẹ́, ó ti ṣe díẹ̀. Phone ó ti bọnú OBO rẹ̀. Like kò sí OBO. Ṣé ẹ mọ̀ pé atara OBO wọ́n ti ń bímọ tí ọmọ gidi á jáde ní OBO? So definitely orí gan lè gba OBO tó bá expand. Orí lè gba tó bá ti wò tó wà lubricated dáadáa, ó lè gba OBO. So òun jí fóònù bọ̀bẹ̀, ó jí fóònù sínú OBO. Àwọn èèyàn kódà wọ́n jí owó, wọ́n á wrap owó, wọ́n á wrap owó, wọ́n á wrap ẹ̀, wọ́n á dẹ̀ sí bọnú ẹ̀. Like àwọn èèyàn ò bẹ̀rù cancer, owó ló jẹ wọ́n lójú lógún. Ẹ mọrú obìnrin tẹ́ ń gbé náà, ẹ mọrú obìnrin tẹ́ ń gbé náà. Gbogbo ara obìnrin ló pa nǹkan mọ́, gbogbo ara obìnrin ló pa nǹkan mọ́. Ẹ wo irú charger yìí nsìn, tí mo bá fi há bíbí, tí mo fi há bí, ta ló fẹ́ mọ̀? Ta ló fẹ́ mọ̀? Àwọn míì, ibi tí wọ́n burú dé, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ibi tí wọ́n burú dé, àwọn tó ní ọyàn kú ńláńlá nínú wọn, tí wọ́n bá gbé ọyàn yìí sókè, ibi abẹ́ bíi, kò sí nǹkan tí wọ́n lè jí síbẹ̀, kò sí nǹkan tí wọ́n lè jí síbẹ̀. Àwọn tó ní ọyàn ńláńlá, ṣé àwọn tó ní ìdí ńláńlá yẹn náà, kò sí nǹkan tí wọ́n lè fi há. Àwọn tó ní ìdí ńlá tí abẹ́, tí awẹ́ ìdí wọn tó papọ̀, kò sí nǹkan tí wọ́n lè jí síbẹ̀. Ṣé ẹ rí irun bí wọ́n ṣe obìnrin tó wà tó obìnrin tó dirun tó yẹ, tó bá èèyàn tó bá ní ẹ̀mí olè, kò sí nǹkan tó lè fi sábẹ́ irun rẹ̀, kódà kó mọ̀ fi attachment sí. À ń bọ̀ sí bọ́ sí àwọn tó gbé wig, àwọn tó bí gbé wig gan, tá a bá exaggerate, wọ́n lè gbéyàn sábẹ́ wig. Àbí ọwọ́ ni, ọwọ́ níbi ọmọ kábàá, níbi ọmọ kábàá, kò sí nǹkan tí wọn ò lè jí. Àbí níbi ẹsẹ̀, kò sí nǹkan tí wọn ò lè fi sí. Like ẹ mọrú àwọn obìnrin tẹ́ ń bá deal, ẹ mọrú àwọn obìnrin tó máa fi yín kalẹ̀ lẹ̀. Ẹ wo fídíò yẹn. Ìyẹn máa ń ṣe relationship pẹ̀lú ọmọ tó ní common sense ni.
Ìdí ẹ̀ la fi sọ pé ẹ̀yin kan, ẹ lọ wáyàwó. Ok, irú ọkùnrin yẹn báyìí, despite the fact pé wọ́n cover ojú ẹ̀, ṣé tíyàwó ẹ̀ bá rí, kò ní dá mọ̀? Ìyàwó ò ní dá voice ẹ̀ mọ̀. Ó ń sọ náà, òun dẹ̀ fẹ́ gbọ́ ọmọ yìí lánàá o, òun dẹ̀ fẹ́ gbọ́ ọmọ yìí lára o, kíní kan sẹ́lẹ̀dẹ̀ ń pakọ̀ o, kíní kan sẹ́lẹ̀dẹ̀ ń pakọ̀. That it is not right. Tọ́lọ́run bá ń ṣọ́ yín, ẹ̀yin náà ẹ mọ̀ ṣọ́ra yín. This is just like a small advice. Ẹ bá ẹ wà ń lo òyìnbó lóòótọ́, ó rán ní ọmọ yapa Nàìjíríà. Yes, ọmọ yapa. In fact, ọmọ kan yapa tó jẹ́ pé ẹ lè mọ̀ ná 20,000 fún wọn, wọ́n á dẹ̀ appreciate ọmọ tó jẹ́ pé àti ìlú òyìnbó yẹn ẹ ti ń tọ́jú ẹ̀, ẹ ti mọ orí èèyàn tó jẹ́, ẹ ti a kind of jẹ́ kí n sọ̀rọ̀ sí mummy ẹ, jẹ́ kí n sọ̀rọ̀ sí daddy ẹ. Like, ṣebí ìlú òyìnbó lẹ wà, tó bá dẹ̀ wù Ọlọ́run, ẹ lè sopọ̀ náà. Tó bá dẹ̀ wù Ọlọ́run, ó lè dọmọ, ó lè di beneficiary relationship. Like, you need to start a relationship, not just ẹ kàn máa bọ́ sí títì. Ẹ ẹ̀yin gan lẹ̀ jẹ́ káwọn ọmọ yẹn gan wà responsible. Tí wọ́n bá ti rí pé èèyàn kan kò gbé wọn, oníkálukú máa wà responsible. Wọn ò ní ṣe pé débi one night stand náà ní jẹ́ kí n jí gbogbo gbèsè ayé rẹ̀ lọ. Irú passport yẹn was important in your life. Wọ́n yẹ kó ti jí lọ ńkọ́? Like, how are you going to start looking for another one immediately? Bẹ́ẹ̀ tí ẹ̀ mọ̀nà tẹ́ máa ti ṣe, ó tẹ̀ máa kọ́kọ́ dààmú rẹ̀ náà. Like, it was kò wá okay. Fídíò yẹn, ó wọ́n ṣe fídíò yẹn so that kó fi caution ẹ̀yin ọkùnrin ni. Then kí n tó lọ fi fídíò yẹn hàn yín, èèyàn kẹ́ tó lọ wò ó, iléeṣẹ́ Akérèkọ́rò, àwọn ni wọ́n ń ṣe Akérèkọ́rò Skin Ultimate for all skin types. Ẹ̀yin tèmi, ó ń ṣe kọ̀rọ̀kọ̀rọ̀ o. Ẹ̀yin tèmi, ó ń ṣe eczema, ó ń tọ́jú pimples, ó ń ṣe dandruff, gbogbo ajẹrun tó máa ń jẹyàn lórí yẹn, ó ń tọ́jú ẹ̀, tí gbogbo scalp yín ó máa mọ́, tó máa jẹ́ kí irun yín gùn ṣọ̀rọ̀ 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 ṣọ̀rọ̀. Nínú fídíò tí mo ṣe yẹn, like a personally, èmi ti lò ó fún rashes, mo ti lò ó fún rashes, mo dẹ̀ fún neighbor pé kó fi clear ibi tán rẹ̀. Bó ṣe ṣiṣẹ́, bó ṣe ṣiṣẹ́ fún mi yẹn, mo kàn wá wò pé, ah, ó máa ṣiṣẹ́ fún neighbor mi, and píá, bẹ́ẹ̀ ló ṣe ṣiṣẹ́ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé itan yín mọ́ kanra wọn, tó jẹ́ pé gbogbo tán ti dúdú, tó ti ní eczema. Ẹ lọ ra Akérèkọ́rò Skin Ultimate. Wọ́n dẹ̀ ń fẹ́ distributor. Company wọn ti pẹ́, kò ṣe sìn, ó ti wà ní láti 1984. Wọ́n ní distributor ní Ogun State, that is to say Ìjẹ̀bú Òde. Fún ní ẹ̀yin tẹ́ wà níjẹ̀bú Òde, ẹ lè pe nọ́mbà yìí, mo lè mọ̀kọ́ nọ́mbà ilé yìí o, 08055255791 ní Ìjẹ̀bú Òde. Ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ lè pe 08034352703 tàbí 08023604212. Wọ́n wá distributor ní Ghana, wọ́n wá káàkiri gbogbo Nàìjíríà, wọ́n wá àwọn sales rep. Kò sí nǹkan tí ò lè ṣe. Even ó ń ṣe insect bite, ó ń ṣe jomijomi, ó ń ṣe nappy rash. Ṣóyè yín? Kò sí nǹkan tí kìíní ò ṣe. Ṣé ẹ mọ̀ pé eczema ó mọ́ terrible? Tá a bá pa eczema títí títí tẹ̀ pé ìgbà míì kò lọ, kíní yìí, Ultimate Akérèkọ́rò yìí, one time ẹ bá ti lò ó pátápátá, àárọ̀ alẹ́, àárọ̀ alẹ́, àárọ̀ alẹ́ fún 3 days, ó ti disappear nìyẹn píá. Then tẹ́ bá fẹ́ wá lọ visit wọn, ẹ bá fẹ́ lọ visit wọn, ṣóyè yín, ẹ béèrè ilé Akérèkọ́rò ní Òṣòdì, BRD Command, Àjàsà Ọjà. Ṣóyè yín? Ẹ béèrè ilé Akérèkọ́rò, that is there where the company is located, ní Òṣòdì, BRD Command, Àjàsà Ọjà. So mo máa kọ nọ́mbà wọn sókè so that kẹ́ lọ locate wọn. At least you can start a greater life from there by becoming their distributor. This is On Point by Two, using my words for others. Bye for now.
A green passport, and I came with two passports, with a red one and green one. So I left both of the passport in last night. So how come I'm seeing one passport now?
Hello, this is my bag, and by the way, what did I want to use the passport to do?
Last òun ṣe bí kẹ́ ẹ̀ ṣá.
Mo ń ṣe everything, mo ń ṣe.
Okay.
What did I want to use the passport to do? See, this is my wallet. I have nothing in it. This is it. So why are you accusing me wrongly?
Can I check it back, please?
Yeah, sure.
Sorry. You won't believe.
Bó passport yẹn wà ń bí lálẹ́ àná.
Láàrin sọ pé kí n má pick girl yìí lánàá.
Fine.
Honestly speaking, I don't know. I don't know.
Accuse me for stealing. Can you imagine?
Lady, you know, accuse of you took my stuff or what. I just want to check if that's the main thing. I'm not saying you're not going, but I need to get my passport, my red passport, my diamond, and my gold.
But I'm naked, so why do you want to check me?
Èmi àti ẹnìkan lásán bí ìlálẹ́ àná.
Yes, I can
Come Larry. Larry ti dé.
Oh, ní mi ò rí passport mi mọ́.
Sọ fún yín lánàá pé kí n má gbé. I told you yesterday.
Ẹ̀gbọ́n tún ṣe, wọ́n tún ṣe ń ṣe kinní pẹ̀lú ẹ̀wọ̀n ọ̀rọ̀ fáńdùlẹ̀ wọn ṣe ní kùn. Passport yẹn wà ń bí lálẹ́ àná.
I told you.
I need to
Can I check your body?
No.
What do you mean no? What do you mean no? But I need to get my passport before you leave.
This is my bag. There is no passport in here. Hello.
Ó dìgbà tó lọ́pàá bá tó gbé ẹ̀, wàá tún mọ̀ pé mi ò bá ẹ ṣeré. Can I check your body, please? Woman, can you sit down? Let me check your body. Can I check your body?
Ẹ̀gbọ́n, ẹ má rọ̀ fáńdùlẹ̀ sọ.
Me, no.
Ẹ má
Me, your family, but I just need to check. Do you have my passport?
No.
Yes or no?
No.
What about my diamond?
No.
Ṣé o pé lé 40K ló lóun máa gbà mọ́ fún 50K? 50K ni mo transfer fún.
Ṣé mo ṣeré fún ẹ dáadáa ni?
Imagine.
O tún mo tún ṣe gbogbo yẹn tán, o tún wá sọ fún mi pé mo jẹ́ ní nǹkan.
But mi ò rí passport mi now.
It's not with me. I don't.
I have two passports.
Then you check everywhere else.
Ẹyọ
Sí babe, jẹ́ kí ṣé wọ́n lè check ara ẹ̀.
Hey, come on, come and check my body. I have this.
What is this?
Imagine.
Ṣé o pé kí n gbágẹ̀ ilé sí ni?
No, ẹ má ṣe.
Can you imagine?
What is this?
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
What is this?
Mo sọ fún yín lánàá pé kí n má gbé.
I'm very
Where's my gold and my diamond?
Mo sọ fún yín pé kí n má gbé.
Where's my gold and my diamond?
Fuck up ni ẹ.
Ẹ filẹ̀ gbọ́n.
Fuck up ni ẹ bó ṣe wà ẹ.
Ẹ gbé báyìí yá.
Ṣé kọ́mọ yìí?
Get out.
Get out where?
Get out.
Mo ní gold.
Ó kú diamond àti gold wọn.
Where's my gold and my diamond?
Owó tó gbà gan máa transfer ẹ̀ padà.
Let me just. But stop doing my video now.
But I will slap you.
I'll drop the passport. Stop.
Video tó ṣe máa post. Video tó wà post tó bá ṣe transfer mi fún mi padà. What is this?
Can you imagine?
What is this?
Can you imagine?
What is this?
Okay. How about the gold?
Where's my gold? Where's my gold?
Tell him to stop doing my video now.
Can I have my gold, please?
Okay, please. Can you
Can I have my please?
Drop the gold first.
Ah.
Can you imagine? Oh, fuck up ni ẹ.
Mo sọ fún yín kí n má gbé lédi lálẹ́ àná náà. Mo sọ fún yín mind mi.
Tell him to just please stop doing
Mind mi.
What is this?
my video. You should.
Wàláì ọ̀pọ̀lọpàá.
Wait, I won't post it. Ẹ̀gbọ́n, kó ṣe 50K tó gbà kó dá padà, kó transfer ẹ̀ padà.
Fún mi fún mi fóònù ẹ̀. Wàláì máa pe ọlọ́pàá fún bẹ́ẹ̀ yìí.
I'm begging. Let him just my video, please.
Ṣé face ló wà ní passport ni? Ṣé face ló wà ní passport ni? Ṣé face ló wà ní passport?
My
Face ló wà ní passport.
My face, please.
Ah.
Ẹ̀gbọ́n ẹ kó transfer wá sí òyìn padà 50K yẹn, just transfer it back.
They should just.